Bismillahi wasalaamu ala ibadillah. Ẹ dákun, ọmọkùnrin yìí, ìkan nínú àwọn gbòógì ọ̀rọ̀ tí ń dá pírọ́blẹ́mù lẹ̀ nínú ọpọlọ tiẹ̀, tóun náà fi ń da ayé láàmú, kò sì sáyé kankan tí ń dà láàmú tara àwọn tá a lérò pọ́rọ̀ òye tàbí ẹni tó fẹ́ wá bí irọ́ gọ sí ẹgbọ́n tí ń sọ.
Ó ní Allahu fi alẹ́ nígbà tí ilẹ̀ bá ṣú búra. Ó tún fi ọ̀sán nígbà tí ọ̀sán bá pọ́n búra. Ó tún fi ẹni tí ó dá akọ àti abo búra. Ṣe rí i pé níbí ó ń fi ẹni tó dá akọ àti abo búra? Béèrè mi sì ní pé, ta ni ẹni tí ó dá akọ àti abo tí Allah fi ń búra? Torí tó bá yẹ pé Allah ló dá akọ àti abo, ó yẹ kó sọ pé èmi Allahu mo fi ara mi búra.
Ṣe rí ọ̀rọ̀ tí ń tẹnumọ́ yìí? Ọ̀rọ̀ yìí ń ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ sí wípé ní illiterate ni, kò kéwú yanjú, kò lọ léèwé, kò tún wá ní òye àti làákàyè téèyàn máa fi wo nǹkan, tí fi kọ́ nǹkan, tí fi mọ̀ ara rẹ̀ ò tún wá balẹ̀. Torí tó bá jẹ́ sí pé ní kò rí bẹ́ẹ̀ ni, ẹni tí ń wí, tí ń kà jáde òun ní o. Ibi tọ́lọ́run ti lo wàmọ́ khalaqa dhakara wal unsa mọ́ tọ́lọ́wọ́n ọba lónìí tó dá confusion lẹ̀ fún wọn, ìyẹn ni pé òun àti gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀.
According to Yoruba tradition, is it Allah that created the world? Ó ní, according to Yoruba tradition, the world was not created by Allah. Wọ́n ní kò kí ń ṣe Allah ló dá ayé àti ọ̀run nínú àṣà àwa ọmọ káàárọ̀ oòjíire. Instead, the universe and all living things were created by the supreme being known as Olódùmarè or Ọlọ́run. Wọ́n ní ẹni tó dá gbogbo nǹkan, gbogbo àgbálá ayé, orúkọ ẹ̀ ní Ọlọ́run tàbí Olódùmarè. According to Yoruba tradition, the first male and female figures were sculpted by Ọbàtálá and brought to life by Olódùmarè. Ọbàtálá ni ó mọ akọ àti abo. Nínú Quran, wọ́n á sọ fún yín pé Allah ó mọ Adam pẹ̀lú ọwọ́ ẹ̀, ó wá yọ Eve jáde. Ṣé ẹ rí pé ó yàtọ̀?
Ah, mo kí gbogbo àwa ọmọ Yorùbá tàtà, àwa olóríire ọmọ Yorùbá tọ́lọ́run ò ní ṣe lólórí ibú. Ṣe rí gbogbo àwọn ẹ̀dá tí wọ́n bá sọ pé àwọn fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá, Ọlọ́run yóò fi wọ́n ṣẹ̀sín tìrantìran wọn, tẹbítẹbí wọn. Àwọn àáfàá bá wá ń ṣe wáàsí sọ pé ẹ kúrò níbi ẹbọ, ibi àánú ní àkọ́kọ́, wọn ò bá oníṣẹ̀ṣe wí o. Tí wọ́n bá sọ pé ẹ kúrò níbi ẹbọ, ọ̀nà àánú ní, wọn ò bá oníṣẹ̀ṣe wí. Àwọn oníṣẹ̀ṣe náà ń believe pé àwọn ni wọ́n ń bá wí. Èyí tí à ń pè lẹ́bọ, tẹ́ bá lọ wo constitution Nàìjíríà, ẹ lè bá ń bẹ̀. Ń tẹ́ bá ń bẹ̀ ní pé is either you are a Christian, Muslim or traditional religion. Ẹ padà sílé tó ń sọ kò sí nǹkan kan nù ilé. Wàláhí tàláì súnmọ́ bíláì, àdánwò, aburú, wàhálà, ìdààmú ló wà nínú ilé. Ẹgẹ́ á lọ báyìí. Ó ní Allah kì í ṣe Olódùmarè. Ẹ wá bí léèrè pé kí ni Olódùmarè? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá jẹ́ á lọ báyìí. According to the Yoruba tradition, who is Allah? Ẹ máa gbọ́, when a Yoruba says Ọlọ́run, it means the supreme being. Ẹ máa gbọ́, when a Yoruba said Ọlọ́run, he means the supreme being. Likewise, when an Arab man say Allah, he means the supreme being. That's why the Kufru of Makkah used to say Allah. That means they refer to Ọlọ́run as Allah. Ó ń túmọ̀ sí wípé àwọn kèfèrí ti máa ń pe Allah ní supreme being tipẹ́. Kì í ṣòrìṣà ni àwọn kèfèrí ń pè ní Allah nílùú Mẹ́kà. Òrìṣà kọ́. Wọ́n gbà pé Ọlọ́run ọba kan ń bẹ, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe ń pariwo Olódùmarè. Tẹ́ nígbà tẹ́ mọ̀ pé Olódùmarè kan wà níbì kan, tẹ́ ẹni kan máa lọ bọ Ògún tó já sí wípé Nígbà tó dé látojú ogun, Ògún, nígbà tó dé látojú ogun tó dé, táwọn aráàlú ẹ̀ tí wọ́n welcome ẹ̀ dáadáa, gbogbo ìlú yẹn ló parun o. Ìgbà tó parun tán ló realize mistake ẹ̀. Realize mistake tó realize mistake ẹ̀ lògùn fún ara rẹ̀ fi gbé poison jẹ o, tó wá ní tẹ́ bá pò òun, òun á dá yín lóhùn. Ẹ sọ nínú àwọn òrìṣà tẹ́ ní ká máa bọ tó fọwọ́ rọrí kú, ẹ sọ fún wa. Ṣọ́ba àtàlátẹ́ ẹ ní Ọlọ́run ọba rán tó já sí pé ó mọ̀ gógóró yó lọ́nà, tó jẹ́ pé Ọ̀rúnmìlà ló ṣẹ̀ṣẹ̀ padà gba kíní lọ́wọ́ ẹ̀gbẹ́ díyẹ lọ́wọ́ ẹ̀gbá kíní lọ́wọ́ ẹ̀. Àti pé wọ́n ní ayé yìí omi ni tẹ́lẹ̀, ẹdìyẹ márùn-ún òun ni Ọ̀rúnmìlà kó wá sórí ilẹ̀ ayé. Ó wá kó ẹdìyẹ ẹlẹ́ àti yẹ̀pẹ̀ díẹ̀. Ibo ló ti bu yẹ̀pẹ̀? MS, ibo ló ti bu yẹ̀pẹ̀? MS baba, please come and explain to us. A fẹ́ mọ ibi tí wọ́n ti bu iyẹ̀pẹ̀ tí wọ́n ń kó bọ̀ yẹn. So iyẹ̀pẹ̀ wà ní ọ̀dọ̀ Olódùmarè lọ́hùn tí wọ́n ń kó bọ̀. Ẹ má jẹ́, ẹ wo, ẹ má jẹ́ kó fi ọpọlọ wa ṣeré. Ọpọlọ wa ò ní lọ. Ọpọlọ wa ò ní lọ. Ó tún sọ ńbẹ̀ kan. Ẹ ok, ẹ já tún béèrè lè. Is Allah same as Ọlọ́run Olódùmarè? Ẹ máa gbọ́. Allah and Olódùmarè, often called Ọlọ́run, are both understood as the one supreme creator. Aramaic word of God, primarily used in Islam. Allah is strictly indivisible, has no partner, is the absolute lawgiver as revealed in the Quran. Ọlọ́run, ẹ máa wá gbọ́, Olódùmarè Ọlọ́run, the supreme being and ultimate source of creator in Yorùbá spirit, ìṣẹ̀ṣe. Mọ̀ sí pé àwọn orúkọ yẹn Allah yẹn, ìyìn tí ń jẹ́ Ọlọ́run Olódùmarè, òun náà ni Allah. Bọ̀bọ́ ìbá kan ń sọ̀rọ̀, ẹ̀rín kan máa ń pa mí ni. Máa wá wò ó pé ṣé bọ̀bọ́ yóò máa ń fi ọ̀rọ̀ ẹ̀ gbóòórùn etí náà kó tó sọ ni, torí àtijẹ́ ìṣá ẹ̀yẹ ẹja tún lọ báyìí. Ẹ máa gbọ́. Can traditional religion believe that Allah is Ọlọ́run Olódùmarè? Question. Ẹ máa gbọ́. Yes, in many African traditional religion like Yoruba spiritually practitionerly believe Olódùmarè or Ọlọ́run is the supreme creator, which aligns with the monotheistic concept of Allah. Both are viewed as the omnipotent, ultimate source of all existence. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, wọ́n jẹ́ kó yé wa pé ihun tí wọ́n ń pè ní Allah àti Olódùmarè àwọn Ọlọ́run, ìkan náà ni. Ó ń túmọ̀ sí pé ẹni tó dá dúró fún ara rẹ̀, kò lórogún, kò lọ́bàkan, kò bímọ, ẹnìkan ò bí. Gẹ́gẹ́ bí àwọn kèfèrí Lárúbáwá ti máa ń pè é kó tó di wípé àlá, kó tó di pé ànábì dé gangan. Ẹ máa gbọ́ gẹ́gẹ́ torí alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Ẹ jẹ́ ká question tí mo kọ́kọ́ béèrè ní Google, ẹ jẹ́ kí n tún béèrè padà. According to the Yoruba tradition, who is Allah? Ó wá ní, when a Yoruba say Ọlọ́run, it means the supreme being. Likewise, when an Arab man say Allah, it means the supreme being. That's why the Kufru of Mecca used to say Allah. That means they refer to Ọlọ́run as Allah. Ṣé gbọ́? Àwọn kèfèrí Lárúbáwá, Allah ni wọ́n ń pe Ọlọ́run. Àwọn kèfèrí Lárúbáwá. Torí ẹ̀ tẹ́ bá rí gbà yẹn tó ń sọ pé Abdullah kínní kan, ẹlòmíì ní pé ṣé ànábì ti gba Islam? No, wọ́n ń refer sọ́lọ́run gẹ́gẹ́ báwa náà ṣe ń sọ pé Olúwa tóbi, Olúwa ṣeun, Olúwa dára sí mi. Allah is the only one. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run ọba ọ̀gá ògo, kò ju bẹ́ẹ̀ lọ. Tẹ bá rẹ́ni tó fẹ́ máa twist brain ní, ẹ yí ọpọlọ ẹ̀ wò, nǹkan kan ti ń ṣe lọ́pọlọ. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kankan, Ọlọ́run ní jẹ́ àgọ̀, ọpọlọ wa ò ní lọ láṣẹ Ọlọ́run, àdẹ̀ ní rí wàhálà. Islam òun gangan lọ́nà òun. Gbogbo ohun tó o fẹ́ máa lọ ṣe yẹn o, kò lágbára rárá o. Paracetamol ₦1 ó lágbára ju Ògún, Ṣàngó, Ọya, Ọbàtálá, Gíníkó, gbogbo ohun tó mú kán lè máa pè yín padà sọ́dọ̀ rẹ̀. Paracetamol ₦1 ó lágbára jù lọ.
Ẹ bá wa share fídíò yìí, ẹ share, ẹ jẹ́ kó kan àwọn olóríire ẹ̀dá lára. Ẹ bá wa share. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ nìkankan wa. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run ọ̀gá ògo kò yàtọ̀, ìkànṣe náà ni. Sálámù alaykum.